Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo kí gbogbo ẹ̀yin Mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin. Pàápàá jùlọ gbogbo àwa ọmọ bíbí inú ìlú Ọ̀yọ́. Ìtàn tí mo sọ tí ó ń trend wípé kò sí nǹkan tó jọ. Bẹ́ẹ̀ ni èmi náà gbọ́ lẹ́nu àwọn èèyàn, ẹ ti mọ àṣà wa olórin. So mo kàn, ó wá wá sí mi lọ́kàn nígbà tí mo fẹ́ pọ́n àwọn àáfàá lé ní òde tí mo ti sọ nílọrin jọ yẹn. So kò sí nǹkan tó fi rinlẹ̀ fún mi pé òótọ́ ni àbí irọ́. Èmi náà gbọ́ lẹ́nu àwọn èèyàn ni. So tí ò bá rí bẹ́ẹ̀, so ó dọwọ́ àwọn tí wọ́n pa nígbà náà tèmi kàn gbọ́ lẹ́nu wọn. Kì í ṣe pé mo ṣe sọ, mo gbọ́ lẹ́nu wọn ni o. Tí ò bá rí, wọ́n má bínú, mo gbọ́ lèmi náà lò láti fi pọ́n àwọn àáfàá mi lé, àwọn àáfàá lé ní òde tí à ń sọ yẹn. Mo tọrọ àforíjì lọ́wọ́ gbogbo ọmọ bíbí inú ìlú Ọ̀yọ́, àáfàá tó wà ńbẹ̀, ọkùnrin, obìnrin, olóyè, lọ́balọ́ba, níjòyè níjòyè. So ẹ má bínú, mo gbọ́ ni o, ni mo ní kí n fi pọ́n àwọn àáfàá mi lé ní òde o. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Alhamdulillahi rabbil alamin. Fídíò yìí ò lọ fà. Mo kàn fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ tẹ́ observe ọ̀rẹ́ mi, olólùfẹ́ mi, brother mi, Abíọ́dún Abẹ́fẹ́ Saoty Arẹwà lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀. Inú mi dẹ̀ dùn. Alhaji Saoty Arẹwà, pé mo sọ bẹ́ẹ̀ pé èèyàn kan, ẹ̀dá kan tó máa ń gbọ́ correction ni wọ́n, ẹ̀dá kan tó máa ń sá fún ẹnu àbùkù tàbí kéèyàn fá àbùkù kan tàbí kéèyàn sọ̀rọ̀ rẹ̀ láburú, ẹ̀dá kan tó máa ń sá fún ni. Wọ́n máa ń caution ara wọn gan, then wọ́n máa ń gba correction. Ẹ dẹ̀ rí nínú fídíò tí mo kọ́kọ́ ṣe wípé kíní yìí, ẹni yìí kàn lò ó lórin láti fi pa àwọn àáfàá lé ni. So it's not kind of person. Bó tilẹ̀ jẹ́ pé àwọn agbọ̀rọ̀dùn wọ́n ti fẹ́ kí ọ̀rọ̀ ẹ̀sìn bọ́, wọ́n ti fi ń criticize Alhaji Saoty Arẹwà, which means tọ́rọ̀ yẹn ò dẹ̀ lọ bẹ́ẹ̀. So I thank God, inú mi dùn bí mo ṣe gbọ́ correction yẹn. But lẹ́ẹ̀kan sí i, èmi tún ń rọ gbogbo ẹ̀yin àgbààgbà nílẹ̀ Yorùbá, mo ń rọ gbogbo ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé, mo ń rọ gbogbo ẹ̀yin ẹlẹ́sìn Islam, mo ń rọ gbogbo ẹ̀yin orí adé ní kóòtù òjíire, mo ń rọ gbogbo ẹ̀yin ọrùn ìlẹ̀kẹ̀, ẹ̀yin olóyè, ẹ̀yin aṣíwájú, ẹ̀yin ìjọba, gbogbo agbára tí ẹ bá ní tàbí tẹ́ ẹ bá lè lò láti lè yọ àṣẹ ìmáàmù kúrò lábẹ́ ọba. Eléyìí ò ń sọ̀rọ̀ ẹ̀sìn, crisis ni ó máa dálẹ̀ ní tí gbogbo wa bá wò dáadáa. Ṣùgbọ́n sókíní yẹn jọra wọn. Àkọ́kọ́, kì í ṣe ẹ̀sìn Islam nìkan lẹ̀sìn tó wà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sìn ló wà tí kì í dẹ̀ ṣe pé ọba àlú ló ṣẹ̀ṣẹ̀ ń hámà kínní yẹn lé wọn lórí. Even though tá a bá fẹ́ wò dáadáa pẹ̀lú ọ̀rọ̀ táwọn oníṣẹ̀ṣe máa ń sọ pé oníṣẹ̀ṣe ló ní ọba aládé, torí pé àṣà àlú kọ̀ọ̀kan bí wọ́n ṣe ń jọba kó papọ̀. Ṣé gbogbo ìlú ló pọn dandan kó jẹ́ pé ọba abẹ gbọ́dọ̀ máa jẹ́ Muslim? Tọ́ba abẹ ò bá wá jẹ́ Muslim, tó bá ṣe pé Kírísítẹ́nì náà ló fọba jẹ, tó fi tó lọ ló lọ fi ìmáàmù jẹ, tó jọba Kírísítẹ́nì tàbí tó jọba ẹlẹ́sìn àbáláyé, tó bá lọ fi ìmáàmù jẹ, ṣé wọn ní máa ní crisis? Eléyìí ò ń sọ̀rọ̀ ẹ̀sìn, kò ń sọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà ẹ̀sìn, ṣùgbọ́n òun tó ń bí làákàyè tí ẹ bá ṣe rí ni ló ṣe máa gbọ́ ọ̀rọ̀ mi yé. Ó dẹ̀ lè máa wò pé kí ló papọ̀ nínú pé ẹnìkan sọ pé àáfàá bá bọba, àwọn làáfíà ṣe bọ́bọ́ ọba, kí ló ṣe papọ̀ mọ́ ọ̀rọ̀ imam? Ó rí pé papọ̀ torí pé tí ọ̀rọ̀ ọba Ògbómọ̀ṣọ́, ọba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ àti Chief Imam Ògbómọ̀ṣọ́, tí wọ́n bá ní káńtà yẹn nú, àwọn èèyàn ò ní drag Alhaji Saoty Arẹwà. So kíní yẹn wọnú ara wọn ni. So àìdẹ̀mọye ìlú ìlérú ọ̀rọ̀ yìí ti ń ṣẹlẹ̀ tó pé ọba ìlú yẹn àti ìmáàmù ìlú yẹn wọ́n á máa ní káńtà.
So èmi rọ gbogbo ẹ̀yin tó bá kàn, tẹ́ ẹ lágbára, tẹ́ ẹ láṣẹ láti ṣiṣẹ́ lórí ẹ̀. Ipò ọba, ipò yíyan imam, ẹ jẹ́ kí ìlú kọ̀ọ̀kan lọ ní method tí wọ́n á máa fi yàn án. Ipò yíyan imam, ẹ jẹ́ kí ìlú kọ̀ọ̀kan kó máa lọ ní method tí wọ́n á máa fi yàn, because ìmáàmù tó bá jẹ, tó ń jẹ lórí Central Mosque, kò ń ṣe pé ọba nìkan ló jẹ ìmáàmù lé lórí, ó jẹ ìmáàmù lórí gbogbo ìmáàmù kékè, ìmáàmù mọ́ṣáláṣí tó ti ń kírun wákàtí 5. So èmi kàn tó ń fi àkókò yìí, mo fi àǹfààní yìí, mo fi ń rawọ́ ẹ̀bẹ̀ sẹ́yìn aláṣẹ, ẹ̀yin ìjọba, ẹ̀yin olóyè, ẹ̀yin ọba aládé, ẹ pàápàá jùlọ ẹ̀yin aṣíwájú ẹ̀sìn nínú ẹ̀sìn Islam, ẹ̀yin aṣíwájú ẹ̀sìn nínú ẹ̀sìn Islam, ẹ má da kinní yẹn pọ̀, ẹ má dà pọ̀. Tó bá yẹ pọ̀ kan jú àpékà ilẹ̀ máa claim ọba àlú ló bá ń ṣe yín, wàhálà tó máa máa dá sílẹ̀ lélẹ̀, ẹ lọ yọ kúrò. Àlàáfíà fún gbogbo ìlú. As Alhaji Abiodun Saoty Arewa, I'm really appreciate you, sir. Warafana mọ̀kánà àléyà, ohun ọgbọ́n ọpọlọ tọ́lọ́run fún yín, Ọlọ́run ọba láàánú kò ní jẹ́ kó jọba. So ayé ò ní kọ ohun yín, ayé ò ní kọ èdè yín, ayé ò ní kọ ìrìn àjò yín. Ẹ̀yin olólùfẹ́ Àtìbà, I love everybody. Oh, happy new year in advance. Gbogbo alámaródùn tuntun agbára Ọlọ́run ní 2025. Máa congrats yín kú oríire ní 2025, ẹ̀yin náà congrats mi kú oríire. I love everybody. Ẹ̀yin olólùfẹ́ mi, mo bẹ̀ yín, ẹ lọ bá mi subscribe sí Àjàǹbàdàn Òjó TV. It's my personal TV tẹ̀sí máa rá àwọn films mi wò. Ẹ bá mi subscribe sí. Ẹ̀ ń bínú sí mi ni? Ẹ ṣé mo ṣẹ̀yìn ni? Ó dà tó báyìí pé mo ṣẹ̀yìn, ẹ má bínú, ẹ foríjì mi, ẹ fìfẹ́ hàn mí. Ẹ lọ bá mi subscribe sí Àjàǹbàdàn Òjó, Àjàǹbàdàn Òjó TV, Àjàǹbàdàn Òjó TV, láti lè máa wo àwọn old movie mi, àwọn new movie mi, àwọn incoming movie mi. Thank you, I love everybody. Owó tẹ́ fi ń wò mí, ojú yín ò ní fọ́, làákàyè yín kò ní bàjẹ́, ẹ ní fọwọ́ kan ìsàlẹ̀ àpò. Igi ìtọ́nu gbó, ibi tán kógi sí ni igi ti tán, owó ò ní tán lọ́wọ́ yín. Mo ṣe fẹ́ kó rí fún yín dáadáa, kó rí bẹ́ẹ̀ fún mi náà. 2025, máa kí yín happy new year, máa kí yín congratulations. I love everyone.